Ẹ káàárọ̀, ẹ̀yin fans ààrẹ Almaroof. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín ni, ẹ máa wo fídíò yìí. Tẹ́ bá wo fídíò yìí tán, mo ní advice díẹ̀ lórí ẹ̀ fún gbogbo ẹ̀yin original fans ààrẹ Almaroof, ẹ̀yin tẹ́ ti ń tẹ̀lé mi ti pẹ́ bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ tó ń tẹ̀lé mi ti pẹ́ náà, àwọn náà ti ń bọ̀bọ̀ jẹ́ wúrà, which is màá sọ lórí fídíò yìí. Fídíò yìí kìlọ̀ gidi ni o. Ẹ wò, ẹ wo fídíò yìí.
Ẹ̀yin èèyàn mi, ohun kankan ṣẹlẹ̀ níbí ní ìjẹta tí òjò rọ̀ ní Akégbélé nítòsí ọ̀dọ̀ wa ń bí. Ọ̀dọ́mọkùnrin kan á ti lé ní 40 náà o, ọ̀bọ̀tọ̀dọ́ náà sì ni. Ó dẹ̀ tẹ̀sẹ̀ lówó ni, kò sì ṣògùn owó. Sìmẹ́ǹtì ló ń tà. Kódà ó wà lára àwọn tó supply sìmẹ́ǹtì tí wọ́n fi kọ́ ilé ńlá tó wà lẹ́gbẹ̀ẹ́ wa, company ńlá yìí tí Daddy Toyib tí wọ́n mú wá láti wọ́n máa supply sìmẹ́ǹtì fún wọn tán sanwó fún. Ìjẹta ló kú, ó sì kú yánnayànna ni. Kí ni tó ṣẹlẹ̀? Àkókò tí òjò ń rọ̀ tí wọ́n múná lọ, ó dẹ̀ Ọlọ́run ti kẹ́ ẹ̀, wọ́n ṣẹ̀ tí Mẹ́kà dé gan ni. Kódà ó rán mọ̀mọ́ ẹ̀ náà ní Mẹ́kà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ jọ dé. So ó ní iléeṣẹ́ sìmẹ́ǹtì, ibi tó ti ń ta sìmẹ́ǹtì lọ́nà bíi mẹ́rin márùn-ún, but kékeré ló ti bẹ̀rẹ̀. Ó bẹ̀rẹ̀ látọ̀nà kan ni. Ìgbà tó bẹ̀rẹ̀ bí ọdún bíi 10 sẹ́yìn, Daddy Toyib mọ̀. So ṣùgbọ́n ṣèyàn láàánú pé ó kàn kú kú òjijì ni. Kí ló fà á tó fi kú? Ìgbà tí òjò yẹn ń rọ̀ tí wọ́n múná lọ, ìyàwó rẹ̀ kan ń dáná, mo dà pé iyán ló kàn tiẹ̀ fẹ́ gún ni bí kan ni bámọ̀là ní í rò ni. Ìkan èyí tó jẹ́ ìyálé ó ń kírun, ìyàwó òun ń dáná lọ́wọ́ ni ọkọ lọ sínú ilé jẹnẹrétọ̀ wọn. Wọ́n ní ilé jẹnẹrétọ̀ o, láti lọ sí jẹnẹrétọ̀, ṣùgbọ́n ó ṣe àṣìṣe ńlá kan. Ẹ má bínú pé mo wà lórí bẹ́ẹ̀dì, mo ń sọ̀rọ̀ tó mo ń sinmi, ara mi fẹ́ sinmi o. Màá send ẹ̀ sí gbogbo ẹ̀yin èèyàn mi àti àwọn bàbá Jayégbé ilé náà, màá send ẹ̀ sí wọn. Ó lè yẹ pé mo mọ̀ pé àwọn ò lè ṣerú ẹ̀, ṣùgbọ́n àwọn á send ẹ̀ sí àwọn contact tí àwọn náà bá tún ní, màá send ẹ̀ sí gbogbo èèyàn mi. So ibi tó ti fa jẹnẹrétọ̀, ó fi fóònù ẹ̀, irú fóònù tí mo mú dání tó lágbára jẹ léyìí lọ pàápàá, ó fi sẹ́nu láti tanná sí jẹnẹrétọ̀. Mi mọ̀ bóyá irú eléyìí ní sá, ó fi fóònù sẹ́nu ṣá, ó tanná láti fi ríran torí kò sí nọ́mbẹ̀ dípò tí ìbámu torchlight. So àkóògbà tó fa jẹnẹrétọ̀ yẹn ni àrá dáhùn láti òkè. Àrá yẹn sán tí ì ṣe díẹ̀, gbogbo bí báyìí ló ti milẹ̀, ó sì fàya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ débi pé ó fọ́ orí ẹ̀ yángayánga, ó fọ́ igbá ìyá rẹ̀ débi pé òkú rẹ̀ ò ṣeé fi ilẹ̀ dọjọ́ kejì. Inú òjò yẹn náà ni wọ́n sáré gbẹ́lẹ̀ ni wọ́n sìnkú ẹ̀ torí ó bàjẹ́ púpọ̀. Ẹjọ́ afọlọ́bẹ̀ yín o, ẹ mọ́ lo, ẹ mọ́ kàn tí ẹ mú lo torchlight débi, ẹ mọ́ mú torchlight débi tí ẹ ti ń fa jẹnẹrétọ̀ láti pẹ́ ẹ fi tanná sí i. Ó pẹ́ tí mo ti gba yẹn lọ́wọ́ àwọn èèyàn wa nínú ilé bí àwọn ọmọ wa ń bí báyìí o. Torchlight ní tí ò bá torchlight, ẹ jẹ́ kó kálukú lọ sùn ní òkun. Ó dáa ju pé kéèyàn wá kúkú oró lọ tàbí kéèyàn kúkú àìtọ́jọ́. Á ọmọkùnrin yẹn, àánú ẹ̀ ṣe èèyàn, bóyá ló ti lè pé 40. Ó ṣiṣẹ́ owó ẹ̀ ní o, kò sógun owó. Ọlọ́dẹ bẹ̀rẹ̀ sí ní kẹ́ni, bóyá pàápàá jùlọ nígbà tí sìmẹ́ǹtì bẹ̀rẹ̀ sí ní, Ọlọ́run sá bẹ̀rẹ̀ sí ní kẹ́ gidi. Mo ṣe wá láàánú. Àrá àti fóònù ẹ̀ àti jẹnẹrétọ̀ rẹ̀ wọ́n bàjẹ́ pátápátá. Wọ́n ti sín láti alẹ́ ìjẹta, òru ìjẹta ní òjò yẹn náà lọ ń gbẹ́lẹ̀ torí òjò yẹn wọ̀rọ̀ wọ̀rù, wọn ò lè dúró kójò torí kò ṣeé fi hàn lọ́jọ́ kejì. Wọ́n so ni wọ́n lọ sìnkú ẹ̀. Báyọ̀ lọ́kàn yẹn mi ò mọ̀, wọ́n gba àwọn èèyàn náà mọ̀ ládùúgbò wa, ṣùgbọ́n torí pé èmi ò àti àjọ nìkan ṣe papọ̀, kò supply mi ní sìmẹ́ǹtì. Ó Dẹ̀ ti gbádùgbò yìí náà rí tẹ́lẹ̀ tí gbogbo èèyàn mọ̀, so èmi ò mọ gbogbo èèyàn náà kábàámọ̀ náà.
Ṣé gbogbo ala ti gbọ́ nǹkan tí bàbá wa yìí sọ? Ṣe rí, nígbà míì ní ilé ayé yìí, kò sí bí èèyàn ṣe lè lówó tó, ikú tó máa pa oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọlọ́run ní jẹ́ ká kúkú jálajàla o. Àdúrà yìí fáwọn olólùfẹ́ mi tó ti ń tẹ̀lé mi tipẹ́ ni o. Kò ṣe àwọn ọmọ ọ̀rọ̀lẹ́ ayé tó máa wá ń bú ẹgbẹ́ bàbá wọn. Ṣe rí, ẹ jẹ́ kí n sọ ọkọ̀ fún yín láàárọ̀ yìí. Ẹni tó bá fẹ́ gbàgbọ́ kó gbàgbọ́ o, ẹni tí ò bá fẹ́ gbàgbọ́ kó má gbàgbọ́. Ṣe rí, being on Facebook, Ààrẹ Almaroof, nǹkan tí mo fi kọ́kọ́ wá sórí Facebook, ìtàn nípa ilẹ̀ Yorùbá láyé ìgbà tí ò tiẹ̀ tí sí fídíò làwa ti wà lórí Facebook. And my Facebook, tó bá monetize ẹ̀, they cut it off all the time nítorí pé mi ì follow rule wọn. So mo kàn fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ̀ mọ ẹni tèmi jẹ́, ìwọ tó o bá dẹ̀ fẹ́ mọ̀ mí, kò ṣe problem. Nǹkan tó kàn máa ń dùn èmi ni pé kẹ́yìn ọmọ tẹ́ ẹ̀ níran kẹ́ máa wá máa bú ẹgbẹ́ bàbá yín. Ẹ lọ sí next page. Ṣe rí kìlọ̀ tí wọ́n fi sílẹ̀ yẹn, ẹ jẹ́ ń lọ́bẹ̀ straight torí mo sì máa ṣe live lọ́la. Live yẹn, ó possible kó brutal gan. Máa ṣe live lọ́la. Ẹ live tí mo dẹ̀ máa ṣe lọ́la yẹn, ó dálé lórí nǹkan tó ń ṣẹlẹ̀ ńlùú wa àti bí àwọn ọmọ ìsìn ṣe ń ba ayé ara wọn jẹ́ kékeré. Tẹ́ bá wo máa yìí, wọ́n ti kìlọ̀ fún wa lọ́pọ̀lọpọ̀, bọ̀ ọ̀pọ̀lọpọ̀ máa ń believe pé táwọn èèyàn bá sọ̀rọ̀, wọ́n máa ń ka ọ̀rọ̀ àwọn èèyàn, máa ń kà á sódì pé ẹ kinní kan. Ṣe rí, tá a bá ń lọ nílé ayé yìí, wọ́n lè lọ straight, kémi lọ sí left, kémi kí ẹlòmíì lọ right, kẹlòmíì lọ wájú, kẹlòmíì padà sẹ́yìn. Ṣe rí epo petrol nínú ilé, ó dangerous, gbogbo alamọ̀ à ń risk ẹ̀ ni. Gáàsì gan nínú ilé, ó dangerous. Even tó bá kọ́lé, kò bá jẹ́ yàrá kan ló kọ́, in as much tí ìwọ ló ní nǹkan yẹn, landlord adé ẹ̀ ní ẹ̀, landlord ara ẹ̀ ò ní ẹ̀. Ẹ jẹ́ ká fa àwọn cord kínní yẹn, ẹ jẹ́ ká fà á sí ìta. Tá a bá fa cord yẹn síta, ẹ rí i pé ó máa help wa much than pé kí a kàn gbé kinní sí ìtòsí ilé. Tẹ́ bá rí máà tí wọ́n ló kù yìí, máà yìí kì í ṣe pé bóyá inú ilé ẹ̀ ló ti ṣẹlẹ̀. Ó níyàwó méjì, ó ti dé wọn ló lówó lọ́wọ́. Ṣe rí fóònù láti máa fi fóònù sẹ́nu máa fi tanná, kì í ṣe pé ó dangerous, kì í ṣe pé ó dangerous, kò dẹ̀ tún dangerous, ó dẹ̀ tún dangerous. Ṣe rí ikú tó máa pa oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Téèyàn kan bá wò ó sí wọ́n ní ìyáálé ọ̀kan kan ló ń ṣe. Mo dẹ̀ sọ̀rọ̀ kan nípa àdúrà tá a máa ń ṣe pé tẹ bá rí àwọn èèyàn tó ń ṣépè, sákò lórí péjì wọn, nítorí pé ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ lè lólúgbòhùn, ẹni tó wà ní yàrá ẹ̀ lè lólúgbòhùn, ẹlòmíì wà ní ṣọ́ọ̀bù ẹ̀ tó gbólúgbòhùn rìn. You don't know. Gbogbo àwọn nǹkan tẹ́ ẹ̀ rí ńgbà kan, tẹ́ ẹ̀ rí physical, gbogbo ẹ̀ làwọn èèyàn ti ń rí sìn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, fẹ́yìn tẹ́ ẹ bá jó lólùfẹ́ tèmi ni o, mi kì í ṣe dandan kó gbọ́ o, bọ̀ ìwọ tó o bá súnmọ́ Ààrẹ Almaroof dáadáa, ìwọ tó ti mọ̀ mí tipẹ́tipẹ́, tó dẹ̀ mọ irú èèyàn tí mo jẹ́, ẹ mọ̀ yìí pé tí n bá sọ̀rọ̀ tèmi, ọ̀rọ̀ tí n bá sọ ó ní bá o. Èèyàn ò lè perfect láyé yìí. Ibi tèmi bá ronú lọ, ìwọ lè má ronú lọ bẹ́ẹ̀. Àmọ́ báwa ṣe wà yìí, ọpọlọ wa pé ju ọpọlọ bàbá ẹlòmíì tó máa ń wọ bíi tó máa bú àwa, irú àwa yìí kan máa bú wa. Ó di ọ̀la. Àwọn list kan wà tó yẹ pé màá fa orúkọ wọn jáde, mo dẹ̀ lè má ṣe bọ̀ á yé gbogbo wọn. Mi ò ní problem pẹ̀lú anybody, and mo ń sọ, mi ò fọ́nbù o, mi ò fọ́nbù o, bọ̀ mo mọ̀ ẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń wà ń bẹ̀ tó máa ń sọ̀rọ̀, ẹlòmíì ò tó ìdáta èèyàn. Kò sí nǹkan tá a gbé wáyé tá a máa gbé lọ. Ọlọ́run náà ló ní ká fọ́nbù, Ọlọ́run ló tún ní kó ṣègbéraga. Tó o bá tún ṣoore gángbà mi, Ọlọ́run tún sọ fún yín pé nítorí kéèyàn lè ṣìrègùn lèèyàn ṣe máa ń ṣoore. Ṣe rí gbogbo kálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ jẹ́ ká fura sí láti máa lọ sọ pé ẹ wò ó, better kí máa yẹn ó kúkú ṣe kíni, kó fi kíní yẹn lẹ̀, kó mọ̀ pọ́ ọlọ́jọ́ máa dé ìgbà tí gbogbo tí ara máa sán, ó explode. Ìyẹn number one. Ẹlẹ́ẹ̀kejì, ṣe rí ẹ̀yin tẹ ní heater nínú ilé yín, ọ̀tún bá wà lóòótẹ́ tí heater wà ń bẹ̀, ṣe rí tí òjò bá ń rọ̀ lọ́wọ́, òjò ni mo sọ, tó bá ń rọ̀ lọ́wọ́, ó better kó gbé omi gbóná kaná àhọ́ kó filẹ̀, torí heater yẹn ti ń gba electric sára.
Tójò bá ń rọ̀ lọ́wọ́, tó bá tẹ heat omi pé omi gbóná nínú hotel ọ̀ nínú ilé ẹ̀, ó pa ọ̀pọ̀lọpọ̀. Ìyẹn di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, àsìkò tá a bá ń wẹ̀, àwa tá a ní tiles nínú ilé, tó jẹ́ pé tiles ní gbogbo inú ilé wa, ṣe mọ̀ pé gbogbo wa náà láti sọ kínní ìdákọ gbogbo àwọn nǹkan táwọn ìyá wa ò ṣe. Ẹ rántí ẹni tó máa kọ́kọ́ kú lórí tiles láyé, Àlàdé Arómirẹ́ ni tèmi kọ́kọ́ gbọ́ lọ́dún náà. Mánà Àlàdé Arómirẹ́ yẹn, tiles ló yọ máa yẹn. That was ìgbà tí tiles ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń raise. A lot of our bàbá wa tó bá kọ́lé, wọ́n máa ń kọ́lé, wọ́n máa fi rug sílẹ̀ ni, wọ́n máa sílẹ̀ yẹn, wọ́n á rẹ, wọ́n á dẹ̀ fi rug sí, wọ́n máa ká rug sí gbogbo inú ilé. Gbogbo wa ti ń ṣó ara wa, including me. Tẹ bá ti lọ ń wẹ̀ ní bathroom tó ní tiles eléyìí, ẹ mú, ẹ wá something like towel kan tẹ́ ẹ lò mọ́, ẹ jù sílẹ̀. Tẹ bá ti ń bọ́lẹ̀, bóyá oní jacuzzi àbó oní jacuzzi, tó bá ti ń jáde nínú bathroom yẹn, gbé ẹsẹ̀ lé. Ẹlẹ́ẹ̀kẹta, inú bathroom ẹ, ẹ make sure pé ẹ ra rọ́bà. Owó tẹ máa fi rà, owó tẹ máa fi jẹ chicken ni o. Bọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn ń gbọ́ ìkìlọ̀. Tí kú yẹn bá wá dé, làwọn yẹn máa ní àdè tí gbọ́ kínní rí o. Ẹ ra àwọn rọ́bà, ó láwọn rọ́bà kan tó máa ń fi mat kan tó máa wà ní bathroom, ẹ tẹ sínú bathroom yín. Rọ́bà ni, ó gba omi. Tẹ bá tẹ síbẹ̀, orí ẹ̀ ló máa dókòó ní yò ẹ̀, ó máa ń ṣe ṣakaṣaka lẹ́sẹ̀. Tẹ́ ẹ bá tún lè ṣe yẹn, ẹ ra bàtà slippers kó wà tó yẹ pé ẹ ní ẹ gbọ́dọ̀ wọ́ jáde rárá, inú bathroom yìí ló máa wà. Àwọn náà ní ṣakaṣaka, ẹ lò ó. Safety lèmi fẹ́ fún gbogbo yín o. Ṣé ní gbogbo ẹni tó ń bú àwa, tó ń bú wa, tó ń bá wa sọ̀rọ̀ anyhow yẹn, gbogbo wọn, mo fi Ọlọ́run búra, any life tí n bá ti ṣe, mo mi perfect o, but I believe pé tí èèyàn bá ṣe nǹkan kan tí ò right, ẹ rí i pé mo delete fídíò bíi méjì lánàá tí ò yẹ kí n delete ẹ̀. Mo kàn ó jẹ́ kí n gbọ́ sáwọn èèyàn mi lẹ́nu. Ṣe nígbà míì tá a bá gbé fídíò kan wá tí ò bá right, you don't have to use curse nítorí pé ò like èèyàn yẹn. O ò like mi, o dẹ̀ ń wá sórí page mi. O ò like mi, ò ń comment sórí kinní mi. Mo bọ̀, mo promise ni o. Ẹ mọ̀ pé mo ti sọ tó yẹ kan ní OUB ta ni ẹ gangan, mo jù yálà ìyá bàbá ẹ lọ. Gbogbo nǹkan ni mo fi jù lọ. Ẹ gbàgbé bọ̀mí ní sọ́ọ̀sì, kì í ṣe pọ́rọ̀ lu òyìnbó kí tó wá bí nǹkan táwa gbé dání àsọ kó tó dípa dé lu òyìnbó. Ṣó ti yé gbogbo ẹ̀yin ọmọ kéékèèké tẹ máa ń wá sórí kinní mi? I'm promising you, ìsáàdà tó bá rí nǹkan yẹn, sọ̀rọ̀ politely. Bó o ṣe lè bá bàbá ẹ sọ̀rọ̀, ó ní kó bá bàbá oníbàbá sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín, àìlẹ́kọ̀ọ́ àgbà, àìlẹ́kọ̀ọ́ ńlé, nítorí àwọn parent gan ìpalẹ̀ fi ń jí wọn láìsọ ọmọ Ìgbò. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ọ̀sìn tí bàbá bá bá wọn sọ̀rọ̀, the way tẹ fi ń reply wọn gan kò make no sense. But ẹ jẹ́ sọ ọkọ fún yín, èmi ò ní ṣe ju bẹ́ẹ̀ mi ṣe ń ṣe yìí lọ, and I will continue. Kò dẹ̀ sẹ́nì kankan tó lè lé mi lórí Facebook.